Koiki Media, bring the world closer to your doorstep. Èní ní ọjọ́ kẹfà oṣù kẹta ọdún ya 2023. Tí ẹ bá wo ibi tí à ń ṣòyìn lára àwọn ilẹ̀ tí Mr. Koiki tí ẹnìkan fún wọn, tí wọ́n wá sọ pé kí a fi dá oko lára àwọn ilẹ̀ yìí tí a ti ń kọ láti bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Bọ̀ ibi báyìí, a kọ ibi báyìí, ibi báyìí a kò máa fọkọ́ ru ni. A fẹ́ gbin ẹ̀fọ́ nìkan la fẹ́ gbìn sí gbogbo ibi báyìí. Ẹ̀fọ́ nìkan ni a fẹ́ gbìn sí ibi báyìí. Ẹ̀rí òní. So Mr. Koiki wọ́n ti send owó ẹ̀fọ́ náà sí wa lé alẹ́ àná. Kì í ṣe owó ẹ̀fọ́ nìkan ni wọ́n send o. Wọ́n tún send owó àwọn kankan. Òní a máa show yín sìn. Ẹ̀fọ́ tí a lọ rà ní ọjà ní àárọ̀ yìí òní, ẹ̀fọ́ lélẹ̀, ẹ̀fọ́ náà lélẹ̀, mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ̀fọ́ ni. So tó túmọ̀ sí pé àgbàdo lélẹ̀, ẹ̀rí àgbàdo ní, atarodo, seed atarodo òní, seed irúlá ilá òní tẹ́wé. Eléyìí ni kí lorúkọ eléyìí o? Eléyìí ni ewédú, ewédú, ẹ ṣé gan ni. Eléyìí ni tomatoes, tomatoes ní seed tomatoes eléyìí tí àwọn àbókí fi tán fi ń fìyà jẹra wọn. So àwa náà ṣe tán sìn láti provide ohun tí àwọn.